Ẹ káalẹ́. Ẹ káalẹ́.
Ìwọ wo nìyẹn?
Ẹ ṣé Sùlíyá wà ní sà?
Àní ìwọ wo nìyẹn?
Ẹ gbà mí pa tèmi. Sùlíyá mo béèrè.
Sùlíyá.
Ẹ.
Sùlíyá.
Ẹ Sùlíyá.
Ẹ̀gbọ́n tèmi ni Sùlíyá jẹ́.
Ah, ẹ̀gbọ́n yín ni Sùlíyá. Ọ̀rẹ́ mi ni Sùlíyá. Ẹ̀ ṣó wà nílé?
Kí ni Sùlíyá ṣe fún ẹ?
Ah, ẹ̀gbọ́n Sùlíyá, ọmọ gidi ni Sùlíyá sà.
Àní kí ni Sùlíyá ṣe fún ẹ sẹ́?
Sùlíyá, ó jẹ́ nìkan tí kò mọ̀ wí ni sà. Pé ọ̀fẹ́ la fi fún ẹ, ọ̀fẹ́ ló náà fi fún mi sà. Sùlíyá gbé súnmọ́ mi sà. Èmi náà gbé súnmọ́ Sùlíyá. Ah, Sùlíyá, tẹ́ bá dé bá ń kí Sùlíyá sà. Ọmọ gidi ni Sùlíyá. Àmọ́ ẹ jọ̀ọ́ láti kún sà. Bá sọ fún Sùlíyá pé ibi tí mò ń gbé tẹ́lẹ̀, wọ́n ti lé mi kúrò ńbẹ̀. Bàbá tó lé ẹ̀ ti lé mi kúrò níbi tí mò ń gbé tẹ́lẹ̀. Bọ̀ mo ti wá gbalé síbòmíì nísìn. Mo ti gbalé sí number 65 Olówó tí ń fowó sànú shopping complex, ibẹ̀ ló gbalé sí nísìn. Lẹ́yìn kùlé ọ̀rọ̀ ìyá Tírí tó ń ta pàrágà yẹn níbi àtìgbà yẹn gángan, ibẹ̀ ni mò ń gbé báyìí. Ẹ sọ ẹ bá sọ fún Sùlíyá pé mi ò tilẹ̀kùn ilẹ̀kùn, mo kàn fi àgádágodo wá ni. Aago 7 ni màá dé, wọ́n láǹfààní àti wọlé. Ṣé gbọ́ sà? Bá sọ fún Sùlíyá sà.
Ẹ̀hẹ́n, ó tiẹ̀ tún júwe. Wo, mo tiẹ̀ ti wá máàkì ojú ẹ̀ báyẹn. Wo, mo ti máàkì ojú ẹ̀, à ń bọ̀ wá sílé ẹ̀, á wà gbé ẹ.
Wà á rógo báyìí. Èyí mọ̀ ní ń bọ̀ àmú mi lé. Ẹ kọ́ mọ̀ bọ̀ àmú mi. Wọ́n má sì mú mi lọ kóòtù. Wọ́n máa ní sẹ́ mo jẹ̀bi ni à, ń jẹ̀bi o. Pẹ̀lú àlàyé. Wọ́n bá sọ eré fún yẹn, mo dúpẹ́ ni. Mo ní kí wọ́n wá dúpẹ́ ni. Mo sì jẹ́ àwọn adájọ́ náà. Àwọn náà ní máa wọn ò ní máa ṣègbè lẹ́yìn ẹni ní. Wọ́n ò ní máa lọ lé mi ni. Wọn ò jẹ̀bi rárá. Ah! Ìwọ Ọlọ́run. Mo wá bọ́ ara mi dé bá Ọlọ́run. Ah! Ah! Àṣàgbèrè ò dáa. Ìyìn ṣàgbèrè náà. Bọ́mọ yìí ìyá tó ń gbé súnmọ́ra wa ni. Ah! Mo padà tí bá bọ́m̀bì. Wà láyé mi. Mo rí. Bí ẹ bá gbé súnmọ́ báyìí ń kọ̀yìn sí ni. Ẹ sì mọ ọmọ bú Sùlíyà náà. Ẹ tó fi gbé mi lọ kóòtù kò yọjú kò sí kankan. Ah! Ìtàn gbọ́dọ̀ ara wa ni o. Màá kí n má parọ́. Wàláì. Tí n bá lọ́dún 4 bí gan-an. Alẹ́ ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ah! Mo gbádùn Sùlíyà pọ̀. Ẹ́! Gbé súnmọ́ báyìí màá kàn àtẹ̀kẹ́lẹ̀ burúkú ni. Ah! Ẹ́! Ibi gan-an. Kódà mo lọ́dún 5. A jọ gbádùn ara wa ni. Ah! Ọmọ bú Sùlíyà.